South West, torí pé tá a bá délé Haúsá, Haúsá ni wọ́n máa ń sọ. Tá a bá délé Yíbò, Yíbò ni wọ́n máa ń sọ. Ẹ má bínú, kì í ṣe pé mi náà gbọ́ díẹ̀díẹ̀, mo lè sọ, ṣùgbọ́n torí àwọn èèyàn wa tí wọ́n wà níbí tí wọn ò gbọ́, àgbẹ̀ ni wá, kì í sì ṣe gbogbo àgbẹ̀ ni ó ṣe kàwé. Mo fẹ́ kí á mọ̀ wípé SOVON, a wà ní abẹ́ ActionAid. Àwọn ActionAid ò ní wọ́n gbé SOVON jáde láti lè wípé kí wọ́n ran àwa àgbẹ̀ olówó olókòwò kéékèèké ká lè dáko fúnra wa, tó fi jẹ́ pé àní lọ mọ́ ra gbogbo ẹ̀ ní ọjà. A lè jẹ́ ìrànlọ́wọ́ fún wa, fún ọkọ wa, kó tó di pé a mọ̀ béèrè owó, àwa náà ó ti rí nǹkan kan tí à mú. Gẹ́gẹ́ bá a ṣe lọ, a rí pé àwọn journalist wọ́n wá láti wá wò wá lórí oko wa, àwọn OSPADEC wọ́n wá láti wá wò wá lórí oko wa. Àwa iṣẹ́ àgbẹ̀ tí ó ń fi irọ́ kún ọ̀rọ̀ rẹ̀, wọ́n rí oko wa dáadáa, wọ́n dẹ̀ ṣe dáadáa pẹ̀lú wa. A tún kí àwọn bàbá wa tí wọn ò lè wá, wọ́n fi secretary wọn ránṣẹ́ láti Federal Ministry of Agriculture, Rural Development. Àwọn náà ṣe dáadáa pẹ̀lú wa pẹ̀lú ìwọ̀nba nǹkan tí wọ́n fún wọn láti rí pé kí nǹkan oko wa gẹ́gẹ́ bí àgbàdo kó má ṣe bàjẹ́. Àwọn bàbá wa náà tún ní, táwọn náà tún wà níbí lóòrèkóòrè, wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́, wọ́n fún wa nímọ̀ràn. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ìgbìyànjú wa láti rí governor, a lórí ọ̀fẹ́ láti rí ládẹ́ kojúkojú, ṣùgbọ́n a lórí ọ̀fẹ́ torí pé ìṣe olóṣèlú òun ni àwa, láti NGO la jẹ́. NGO sì ní tíjọba bá lóun ṣetán, ìjọba tó bá wà lóde, òun náà la máa bá ṣe láti lè jẹ́ kí wọ́n lè ràn wá lọ́wọ́. So SOVON jẹ́ ẹgbẹ́ tó fìdí rinlẹ̀. Gẹ́gẹ́ báwọn kan ṣe ń pé 419, SOVON kì í ṣe 419, ẹgbẹ́ gidi ni. Àwọn èèyàn wa wọ́n wà, national coordinator wa Mary Afam, ẹ á rí wípé ọ̀pọ̀lọpọ̀ programs àwọn tí wọ́n wá láti ministries tí wọ́n ti bá wa ṣe àṣepọ̀, wọ́n mọ̀ pé SOVON kì í ṣe 419 program. Ẹ kú ìdílé.